A kí yín káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Jésù jẹ́ orísun omi ìyè. Orísun yìí kì í gbẹ rárá. Tí a bá gbàgbọ́, orísun yìí yóò máa gbé inú wa. Àgbọ́n ọ̀gbẹ ní ìbùkún tí yóò sì máa ṣàn jáde láti inú wa wá, torí pé Jésù ń gbé inú wa. Àkókò ti tó báyìí láti gbọ́ nípa Jésù Kristi láti ẹnu ọ̀mọ̀wé WF Kúmúyì. Ẹ tẹ́tí sílẹ̀.
Jòhánù orí 7, mú kẹsẹ̀ 37. Lọ́jọ́ ìkẹyìn tí í ṣe ọjọ́ ńlá àjọ, Jésù dúró, ó sì kígbe wípé, bí òrùngbẹ bá ń gbẹ ẹnikẹ́ni, kí ó tọ̀ mí wá, kí ó sì mu. Yóò tán òǹgbẹ rẹ lónìí. Ẹ wo ẹsẹ̀ 38, 38. Ẹnikẹ́ni tí ó bá gbà mí gbọ́, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, láti inú rẹ̀ ni odò omi ìyè yóò ti máa sàn jáde wá. Ẹsẹ̀ 39, 39. Ṣùgbọ́n ó sọ èyí ní ti ẹ̀mí tí àwọn tí ó gbà á gbọ́ ń bọ̀ wá gbà, nítorí a kò tí ì fi ẹ̀mí mímọ́ fúnni, nítorí tí a kò tí ì ṣe Jésù lógo. Ẹ̀mí mímọ́ yìí ó wà níbí lónìí. Ẹ̀mí mímọ́ yìí ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ níbi tó wà yẹn. Yóò sì ṣe ìyanu nínú ayé rẹ, nínú ọkàn rẹ, nínú ẹ̀mí rẹ, nínú àgọ́ ara rẹ, nínú ẹbí rẹ, ní àgbogbo ibi ìsọjí yìí. Ẹ̀mí mímọ́ yóò rìn ní ọ̀nà tó tayọ òye ènìyàn láàrin wa, yóò sì mú ayọ̀ wá sínú ọkàn wa lórúkọ Jésù. Ẹ wo orí 8, Jòhánù orí 8, ẹsẹ̀ 32. Ẹ ó sì mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Mi ò gbọ́ àmì yín fẹ́lẹ́ yìí o. Òmìnira rẹ, ìfẹsẹ̀múlẹ̀ rẹ ní látọ̀dọ̀ Kristi, ẹni tó ń sọ olúkúlùkù di òmìnira, ó sì ń já gbogbo àjàgà. Ó sọ fún wa ní ẹsẹ̀ 36, 36. Ó ní nítorí náà bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ ó di òmìnira nítòótọ́. Mo wá sí orí 9, Jòhánù orí 9 ẹsẹ̀ 10, orí 9 ẹsẹ̀ 10. Nítorí náà ni wọ́n wí fún un pé, ǹjẹ́ ojú rẹ ti ṣe là? Ní ẹsẹ̀ 11, ó dáhùn, ó wí fún wọn pé ọkùnrin kan tí à ń pè ní orúkọ rẹ̀ ń jẹ́ Jésù, ọkùnrin kan ó ní olùgbàlà wa, olùràpadà wa nìyí, olùràpadà wa, ẹni náà tó mú wa jáde kúrò nínú òkùnkùn tó sì mú wa wá sínú ìmọ́lẹ̀. Ọkùnrin kan tí à ń pè ní Jésù. Ẹ pe orúkọ yẹn kí n gbọ́. Ó ní ó fi ìmọ́lẹ̀ fún afọ́jú lónìí, yóò fi ríran. Ojú tó ń wò bàìbàì yẹn yóò mú kó ríran, ojú tó fọ́ yẹn yóò mú kí wọ́n ríran. Òní yìí ni ọjọ́ ìríran rẹ. Ìpẹ́ẹ̀pẹ́ yóò kúrò lójú rẹ, òwúsùwùsù gbogbo rẹ̀ yóò mọ́ gara kúrò lójú rẹ. Àní gbogbo àwọn ìṣòro ti ètò ìlera lónìí yìí, gbogbo ojú yẹn yóò mọ́lẹ̀ kedere lórúkọ Jésù. Ọkùnrin kan tí à ń pè ní Jésù ni ó ṣe amọ̀, ó sì fi kùn mí lójú, ó sì wí fún mi pé, lọ sí adágún Sílóámù kí o sì wẹ̀. Èmi sì lọ, mo wẹ̀, mo sì ríran. Mo lọ, mo ṣe tó ní kí n ṣe, mo sì ríran. Ní kété tó o bá ṣe n tó ní kó ṣe lónìí, tí mo ní dìde dúró, tó wàá dìde dúró, la ojú rẹ kó ríran, wàá la ojú rẹ, wàá sì ríran. Tó o bá sì jẹ́ odi àti adití tá a sọ̀rọ̀ sí ẹ, ọ̀rọ̀ ohùn yóò wọnú ihò etí rẹ lọ, wàá sì gbọ́ ọ̀rọ̀ ohùn, ìdí tí yóò pòórá lórúkọ Jésù. Ó ní ohunkóhun tó wú, ìjú ni, ó ní kánsà níbí, ó ní ohunkóhun lónìí yìí, bí O ṣe ń gba Jésù Kristi, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn yóò pòórá nínú ayé rẹ. Níbikíbi tó bá wà, orí rédíò ló ti ń gbọ́ ni, orí tẹlifíṣàn ni, ó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, òun fẹ́ ìgbàláyè, bó ṣe nawọ́ rẹ sókè tó sì ń dìde dúró, àgbàdo àpapọ̀. Bàbá, ní orúkọ ńlá ti Jésù Kristi, orúkọ ńláńlá Jésù tó lágbára, ń béèrè wípé gbogbo àwọn tí wọ́n nawọ́ wọn sókè yìí, gbogbo àwọn èèyàn tí wọ́n dìde dúró yìí, mo gbàdúrà wípé ìdáríjì yín yóò tọ̀ nìkọ̀ọ̀kan wọn wá, ìdálẹ́bi yóò di mímú kúrò, ikú tẹ̀mí, àfagilé ayọ̀ ìgbàlà báyìí, ìdánilójú ìgbàlà, ojúlówó ìrírí ti ìgbàlà yóò tọ̀ ẹnìkọ̀ọ̀kan wọn wá nísinsìnyí lórúkọ Jésù. Olúwa, a mọ̀ wípé iṣẹ́ ìgbàlà yìí yóò di ṣíṣe. Ẹ ti ṣe é, ẹ ti ṣe é. Àwọn ẹ̀ṣẹ̀ rẹ adáríjì ọ́ báyìí. Okun pẹ̀lú orí ọ̀fẹ́ àti ipá láti lọ kó o mọ̀ sí dá ẹ̀ṣẹ̀ mọ́ yóò fi fún ọ báyìí. O ti di arìnrìnàjò sí ìlú ọ̀run. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ rán Jésù Kristi sí wa kí ó bàa lè ṣiṣẹ́ nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Olúwa, ń béèrè, mo kó gbogbo àwọn èèyàn yìí tọ̀ yín wá wípé kí ẹ fi ọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan wọn ní ọ̀nà ìyanu ní orúkọ Jésù. Olúwa, ẹ wo àwọn aláìsàn sàn, ẹ dá àwọn tí Sátánì dá lóró, ẹ dá wọn nídè, ẹ já gbogbo àjàgà, gbogbo ìṣòro tí ẹnikẹ́ni níbikíbi tó wù kó ti mú wá síhìn yìí, ẹ yanjú gbogbo ìṣòro wọn, ẹ mú gbogbo ìṣòro wọn kúrò, ẹ mú ìṣòro ayé wọn kúrò lórúkọ Jésù. Ẹ̀mí ìsìnwín, àrùn ọpọlọ, mo pàṣẹ fún ọ, jáde ní orúkọ Jésù. Ojú tó fọ́, ojú tó wò bàìbàì, Olúwa ń fọwọ́ kan ojú rẹ nísinsìnyí. La àwọn ojú yẹn kẹ́ẹ̀sì ríran kedere báyìí ní orúkọ Jésù. Àwọn tí wọ́n jẹ́ odi àti adi tí mo gbàdúrà, Olúwa, ẹ fọwọ́ kan etí wọn, okùn ahọ́n wọn kó di tútú, kí wọ́n gbẹ̀sì gbọ́ràn, kọ́mọlétí wọ́n ṣiṣẹ́ lórúkọ Jésù. Àwọn tí wọ́n ní nǹkan kan tó wú nínú àgọ́ ara wọn, bóyá ohun tó wú bí gẹ̀gẹ́ ọrùn tàbí ké lẹ́yìn ìju, ohunkóhun tó wù kó wú, Olúwa, ẹ mú wọn kúrò lórúkọ Jésù. Àwọn tí wọ́n sì ní ìyarọ, èyíkéyìí àpèjúwe tó wù kó jẹ́, Olúwa ń fọwọ́ kàn yín nísinsìnyí. Olúwa ó máa ṣiṣẹ́ nínú rẹ nísinsìnyí, nínú agbára rẹ báyìí. Gba okun, gba agbára, dìde kó o bẹ̀rẹ̀ sí rìn lórúkọ Jésù. Kánsà, àmúọláradá. Ọgbẹ́ iná, àmúọláradá. Ìṣòro kídìní, àmúọláradá kúrò nínú rẹ̀. Gbogbo ìṣòro tí iná tá a fojú rí, àmú wọn láradá. Gbogbo agbára tó ti dì ọ́ mọ́lẹ̀ tẹ́lẹ̀, tó sọ di aláìlára, aláìlágbára, ọ̀run Olúwa dá ọ nídè. Olúwa, ní ibi gbogbo báyìí, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ àlàáfíà, ní iwájú, láàrin gbùngbùn àti lẹ́yìn àti ní ẹ̀gbẹ́ lọ́hùn, lóde lọ́hùn, níbi gbogbo tẹ́ ti ń gbóhùn yìí báyìí, Ọlọ́run oníṣẹ́ ìyanu, ìwòsàn, ìdáǹdè kó di ṣíṣe nínú ayé yín lórúkọ Jésù. Àwọn tó so papọ̀ pẹ̀lú ẹ̀rọ ayélujára, lórí tẹlifíṣàn lẹ ti ń wò, lórí rédíò lẹ ti ń gbọ́, ní gbogbo ibi gbogbo tẹ́wò kẹ́ ti máa gbọ́ báyìí, iṣẹ́ ìyanu ní ibi gbogbo, ìmúláradá ní ibi gbogbo, ìdáǹdè ní ibi gbogbo báyìí. Olúwa, a gbàgbọ́ nítorí pé ẹ ti sọ fún wa wípé ó jẹ́ iṣẹ́ tẹ́ gbọ́dọ̀ ṣe, ó sì di ṣe ṣe ṣe, ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní àgbàdúrà. Yẹ ara rẹ wò báyìí, iṣẹ́ ìyanu ti wà níbẹ̀ báyìí.
Sing Olúwa.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí káráyé pẹ̀lú Kúmúyì tí a mọ̀ sí GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn gidigidi wípé ẹ ti rí ìbùkún gbà. À ń rọ̀ yín wípé kí ẹ fẹ́ràn ìkànnì yìí, kí ẹ sì ṣe àjọpín rẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ àtojúlùmọ̀ yín. Ẹ lè kàn sí wa bákan náà lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ ẹ̀rí àti ìrírí yín. Ẹ sì lè kàn sí wa pẹ̀lú ẹ̀bẹ̀ àdúrà yín. Inú wa yóò dùn láti ràn yín lọ́wọ́. Ẹ ṣeun púpọ̀.